Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo bá ọ lálàá owó.
Mo gbọ́ pé tó lówó.
Mo bá ọ lálàá àìkú níbi ó gbé wà láàyè.
Lizzy Anjorin tó ń gbọ́.
Mo bá ọ lálàá lé kíkọ́, ó kọ́ pẹ̀tẹ́ẹ̀sì rẹpẹtẹ lójú oorun.
Tó gbọ́ Lizzy Anjorin.
Mo rí ọ bí èèyàn ńlá níbi ó gbé wà nípò àtàtà.
Tó gbọ́ Lizzy.
Mo tún rí ọ lójú fín níbi tó o ti dolórí ẹgbẹ́.
Lizzy Anjorin.
Mo rí ọ nínú ẹ̀wù ńlá, ó wá dàbí ìjòyè.
Tó gbọ́ ìyá aláṣọ.
Ìwọ ni wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu lóòjọ́ àríyá.
President àwọn warrior.
Báwí ni wọ́n ń ṣe. Gbogbo èèyàn tó jù ọ́ lọ ní ń pè ọ́ lálàgbà.
Tó gbọ́ èyí mẹ́sàn-án.
Ibi tó o bá kọjú sí láyé kọjú sí.
Tó gbọ́ Lizzy Anjorin.
Ibi tó o bá kọ̀yìn sí wọn ò débẹ̀.
Lizzy Anjorin.
Ẹni tó o bá bá ṣọ̀rẹ́ ni wọ́n ń pè léèyàn rẹ̀.
Lizzy Anjorin tó ń gbọ́.
Sọ̀rọ̀ sẹ́ni ó bá yàn lódì.
Tó ń gbọ́ wá sí. Tó ń gbọ́ wá sí.
Ọmọdé ni ọ́, wọ́n fi ọ́ ṣe baba nínú ẹgbẹ́ arúgbó.
Tó ń gbọ́ Lizzy.
O ò tí ì dàgbà, wọ́n fi ọ́ ṣọ̀gá àgbà.
Lizzy Anjorin létí ẹ̀ òdi.
Gbogbo èèyàn ló ń ṣe kábíyèsí fún ọ láì tí ìjọba.
O ò wẹ̀yìn ẹ̀ wò kó rọra.
Ìràwọ̀ rẹ̀ yọ bí ọ̀sán, iná ọlá rẹ̀ ń jò.
O ò fura.
Ṣùgbọ́n nígbà tó o lówó tán, gbogbo olówó ayé lórí fín.
Tó ń gbọ́ Lizzy.
Gbogbo ìwà tí ò tọ́ ló yàn láàyò.
O ò fura Lizzy.
Mo rí ọ lójú fín bó o ti ṣe ń jayé alábátá.
Tó ń gbọ́.
Bó o ti ṣe pẹ̀lú gbàgbọ́ tó gbogbo aráyé ò béèrè.
Lizzy Anjorin.
Ohun tó yẹ ká bá ọ wí sí lọmọ aráyé fi ń pọ́n ọ lé.
Wọ́n ń pè é yèyé mẹ́sàn-án.
Ìwà ẹ̀ṣẹ̀ tó o dìlé fèrè lójú fín aráyé ò túbò.
Lórí ìwà àbàjẹ́ tó ń hù.
Bó o ti ń hùwà àìtọ́ ni wọ́n tún ń pè ọ́ léèyàn rẹ̀.
Ẹ sábọ́ọ̀dù tó gbọ́.
Bàtà aráyé jẹ́ ńṣe láráyé tó ń kí ọ kó o ṣeun.
Tó gbọ́ ẹ sábọ́ọ̀dù.
Ọ̀rọ̀ àlá òun wá ṣe mí ní kàyéfì.
Abaniláyé jẹ́.
Nígbà tí mo jí, mo rán ni sọ́lọ́gbọ́n. Mo ní kọ́lọ́gbọ́n wá gbọ́ ohun tí mo rí.
Ẹ sábọ́ọ̀dù tó gbọ́.
Mo taari ikọ̀ sílé onímọ̀ràn pé kó máa tọ̀ mí bọ̀. Mo ní kó níṣẹ́ ó yà mí lọ́nà kó tún pé gbédègbẹ́yọ̀ lọ́wọ́. Kí wọ́n jẹ́ ká jọ fi wájú orí sọ́ra wọn. Wípé là á pé gbọ́n a kì í pé gọ̀. Kó tó pẹ́ títí ọlọ́gbọ́n dé, ó kí mi kẹ́ẹ̀pẹ́. Olórí onímọ̀ràn dé, ó kí mi kú òwúrọ̀. Mo ṣí túwọ̀ kankan, mo rí gbédègbẹ́yọ̀ afẹ́yín síra wa. Ìta pé ìrọ́pẹ́ gbogbo ẹsẹ̀ lóko. Àlá tí mo lá tó jọ mí lójú, mo wá rọ́ gbogbo rẹ̀ sétí ọlọ́gbọ́n. Olórí onímọ̀ràn ń gbọ́ mi láì tí ì fèsì. Gbẹ́dẹ̀gbẹ́yọ̀ ò sọ̀rọ̀, ó dákẹ́ kó lè ráyè túmọ̀ ohun tí mo sọ. Mo wá sọ̀rọ̀ tán, gbogbo wọn mí kanlẹ̀, wọ́n tún hùn hùn. Ọlọ́gbọ́n ronú títí ó fi pẹ́tẹ́ ọwọ́ luwọ́.